Lónìí, a tún tẹ̀síwájú nípa ìhìnrere àánú Ọlọ́run, ìhìnrere oore ọ̀fẹ́ Ọlọ́run. Nínú ìwé Róòmù orí 4, ẹ já wo orí 5, Róòmù orí 4, Róòmù orí 5, Róòmù orí 9. Níbẹ̀ ni àwọn ọ̀rọ̀ yìí wà. A ó rí ìlérí Ọlọ́run níbẹ̀. Ó ṣetán àti ṣàánú. Ó ṣetán láti ṣàánú fún ẹnikẹ́ni tó bá wá sọ́dọ̀ rẹ̀. Nínú ìwé Róòmù orí 4, ẹsẹ̀ 6 rẹ̀. Gẹ́gẹ́ bí Dáfídì ti pe Olúwa rẹ̀ náà ní ẹni ìbùkún, ẹni tí Ọlọ́run ka òdodo sí láìsí iṣẹ́, wípé ìbùkún ni fún ẹni tí a dárí ìrékọjá wọn jìn, tí a sì bo ẹ̀ṣẹ̀ wọn mọ́lẹ̀. Ìbùkún ni fún ọkùnrin náà, ẹni tí Ọlọ́run kò ka ẹ̀ṣẹ̀ sí lọ́rùn. Ọlọ́run fẹ́ ṣàánú fún gbogbo àgbáyé. Ó fẹ́ ṣàánú fún gbogbo ènìyàn. Ó ṣàtìmọ̀ pé gbogbo èèyàn ló ṣáà ti ṣẹ̀, tí a sì ti kùnà ògo Ọlọ́run. A ti kùnà ògo rẹ̀. Ó wá gbé ọ̀nà yìí gba ọ̀nà àánú pé kò ń ó ṣàánú fún wa, kó lè ṣàánú fún wa, kó lè fàánú bá wa ṣe. Ẹ já wo ìwé Róòmù orí 9, ẹsẹ̀ 15. Róòmù orí 9, ẹsẹ̀ 15 rẹ̀. Nítorí ó wí fún Mósè pé, èmi ó ṣàánú fún ẹni tí èmi ó ṣàánú fún, èmi ó sì ṣe ìyọ́nú fún ẹni tí èmi ó ṣe ìyọ́nú fún. Ǹjẹ́ bẹ́ẹ̀ ni kì í ṣe ẹni tí ń fẹ́, kì í sì ṣe ẹni tí ń sáré, bí kò ṣe ti Ọlọ́run tó ń ṣàánú. Àfi tí Ọlọ́run bá fàánú bá wa ṣe. Àánú Ọlọ́run la nílò lákòókò yìí. Àkókò yìí jẹ́ àkókò àánú. Ọlọ́run ṣàánú fún ẹnikẹ́ni tó bá wá sọ̀rọ̀ lákòókò yìí. Irú àánú wo là ń sọ nípa rẹ̀? A ó sọ fún wa nígbà tí a bá dé àárín gbùngbùn ẹ̀kọ́ yìí. Olúwa ṣèlérí láti ṣàánú, tó pé Ọlọ́run jẹ́ aláàánú. Ó dẹ̀ ṣèlérí láti ṣàánú. Ó dẹ̀ ṣetán láti ṣàánú fún olúkúlùkù ẹni tó bá wá sọ́dọ̀ rẹ̀. Ipa mẹ́ta náà la ó pín sí. Ọ̀rọ̀ tí ó kó ọ̀rọ̀ tí à ń gbọ́ yìí, ó ní àkókò àánú Olúwa fún gbogbo ènìyàn. Àkókò àánú Olúwa fún gbogbo ènìyàn. Ọlọ́run jẹ́ aláàánú. Ọlọ́run sì lérí láti ṣàánú. Ọlọ́run ṣetán láti ṣàánú fún ẹnikẹ́ni tó bá wá ní àkókò yìí. Ní ipa àkọ́kọ́, Ọlọ́run jẹ́ aláàánú. Nínú ìwé Éfésù orí 2, mo ka ẹsẹ̀ 4 níbẹ̀. Ìwé Éfésù orí 2, ẹsẹ̀ 4. Ṣùgbọ́n Ọlọ́run ẹni tí í ṣe ọlọ́rọ̀ lí àánú, nínú ohun gbogbo tí Ọlọ́run ti ní ọrọ̀ nínú àánú ni. Nínú ohun gbogbo tí Ọlọ́run ti jẹ́ ọlọ́rọ̀ nínú àánú ni. Nítorí ìfẹ́ ńlá rẹ̀ tí ó fẹ́ wá, nígbà tí àwa tilẹ̀ ti kú nítorí àìrékọjá wa, ó sọ wá di ààyè pẹ̀lú Kristi. Oore ọ̀fẹ́ la fi gbà yín là. Ó sì ti jí wa dìde pẹ̀lú rẹ̀. Ó sì mú wa jókòó pẹ̀lú rẹ̀ nínú àwọn ọ̀run nínú Kristi Jésù. Àánú ni Ọlọ́run fi ń gba wàhálà lákòókò yìí. Ó ń ṣàánú fún wa ni. Ọlọ́run jẹ́ aláàánú. Ọlọ́run jẹ́ ọlọ́rọ̀ láàánú. Náà Málákì orí 3 ẹsẹ̀ 6. Ó lèmi lolúwa, èmi kò yí padà. Kí ló dé tí Ọlọ́run fi jẹ́ aláàánú bẹ́ẹ̀? Tó bá fẹ́ fi ìdájọ́ lé wa lórí, yóò pa wá run. Ṣùgbọ́n àánú rẹ̀ wà títí. Ó ní èmi Olúwa, èmi kò yí padà. Nínú ìwé Lámẹ́kì orí 3, Lámẹ́kì orí 3 ẹsẹ̀ 22, ẹkùn Jeremáyà nìyẹn o. Nínú ẹkùn Jeremáyà orí 3 ẹsẹ̀ 22, ó sọ fún wa nípa Ọlọ́run yìí. Ó jẹ́ aláàánú, ó jẹ́ olóore ọ̀fẹ́, kò fẹ́ kí ẹnikẹ́ni kó ṣègbé. Lámẹ́kì, ẹkùn Jeremáyà orí 3 ẹsẹ̀ 22.
Ó kà bá wí pé nítorí àánú Ọlọ́run ni, àánú Olúwa ni tí àwa kò parun, àánú Olúwa ni tí ò pa wá run tán, nítorí ìrọ̀nú àánú rẹ̀ kò ní òpin. Ìrọ̀nú àánú Ọlọ́run kò ní òpin. Ó ń ṣàánú lákòókò yìí, kì í ṣèdájọ́ ló fẹ́ ṣe. Tó náà bá fẹ́ ṣèdájọ́, yóò pa gbogbo wa rẹ́, ṣùgbọ́n àánú, ó fẹ́ ṣàánú fún olúkúlùkù ẹni tó bá wá sọ́dọ̀ rẹ̀. Ní ẹsẹ̀ 23, ọ̀tun ni ní òròwúrọ̀, títóbi ní òtítọ́ rẹ̀. Ọ̀tún ọ̀tún ní àánú Ọlọ́run lójoojúmọ́. Bí Ọlọ́run kò bá fàánú bá wa ṣe, ohun gbogbo tí ọmọ èèyàn ń ṣe lákòókò yìí, ó ti tó mú kí Ọlọ́run kó bínú, kó pa wá run, bó ṣe pa Sódómù àti Gòmórà run, bó ṣe pa Sódómù àti Gòmórà run. Ohun tí àwọn èèyàn ń ṣe lákòókò yìí, ó ti tó mú kí Ọlọ́run kó pa wá run, ṣùgbọ́n àánú rẹ̀ ló fà á. A sọ fún aníjèlú pé àkókò tí a wà yìí, kò tí ì sírú rẹ̀ láyé rí. Kí ló dé fà á tí ò fi sírú rẹ̀ láyé rí? Jésù wá sí ayé yìí, ó kú ní Calvary. Èyí lọ́lọ́run ń wò mọ́ wa lára tó fi mú sùúrù fún olúkúlùkù. Ṣùgbọ́n ọjọ́ yìí kò ní mọ́ lọ bẹ́ẹ̀ títí. Àkókò àánú Ọlọ́run la wà yìí. Àánú Olúwa ni tí àwa kò fi parun tán, torí ìrọ́nú àánú rẹ̀ kò lé òpin. Ẹlòmíràn lọ sọ pé, "Ah, mo dẹ́ṣẹ̀, Ọlọ́run ò pa mí." Bẹ́ẹ̀ ni, ó mú sùúrù fún wa. Ó mú sùúrù fún ẹ pé kò má kú sínú ẹ̀ṣẹ̀. Ó mú sùúrù fún ẹ pé kò má kú sínú ẹ̀ṣẹ̀ tó ń dá yẹn. Sùúrù Ọlọ́run nìyẹn, àánú Ọlọ́run nìyẹn. Kò fẹ́ kó o kú sínú ẹ̀ṣẹ̀ rẹ. Ó rí i pé ńgbà tó ṣàìsàn níje lò ó, kò jẹ́ kó o kú nítorí sínú àìsàn yẹn, ó ṣàánú fún ẹ. Nítorí náà, kò fẹ́ kó o kú sínú ẹ̀ṣẹ̀ ló jẹ́ kó o mú ọ lára dá. Irú ọ̀nà yòówù tó gbà gba ìwòsàn, Ọlọ́run ló ṣàánú fún ẹ, kò fẹ́ kó o kú. Ọlọ́run fẹ́ ṣàánú fún ẹ. Àánú ìgbàlà, àánú oore ọ̀fẹ́ tó mọ Ọlọ́run ní tòótọ́, tó ní ayọ̀ Ọlọ́run ní tòótọ́, tó ní ìdánilójú pé ní tòótọ́ ó ń ṣe Ọlọ́run alààyè. Ọlọ́run jẹ́ Ọlọ́run aláàánú. Ó wá ṣèlérí àánú láti ṣe fún gbogbo ènìyàn. Ó ṣèlérí láti ṣàánú. Náà ìwé Róòmù tí a kà yẹn, orí 9, a ó padà sí ẹsẹ̀ 15. Ó kà báyìí wípé, ó lọ sọ fún Mósè wípé, "Èmi ó ṣàánú fún ẹni tí èmi ó ṣàánú fún." Nítorí ó wí fún Mósè pé, "Èmi ó ṣàánú fún ẹni tí èmi ó ṣàánú fún, èmi ó ṣe ìyọ́nú fún ẹni tí èmi ó ṣe ìyọ́nú fún. Ǹjẹ́ bẹ́ẹ̀ ni kì í ṣe ẹni tí ó ń fẹ́, kì í sì ṣe ẹni tí ń sáré, bí kò ṣe ti Ọlọ́run tó ń ṣàánú." Àánú wo ló ń sọ níbí báyìí? Àánú Ọlọ́run fẹ̀ gan-an. Àánú Ọlọ́run jinlẹ̀ púpọ̀. Àánú Ọlọ́run ó jinlẹ̀ púpọ̀. Ó ṣèlérí láti ṣàánú. Ó ṣèlérí láti ṣàánú fẹ́nikẹ́ni tó bá wá sọ́dọ̀ rẹ̀. Nígbà tí Sákéù wá sọ́dọ̀ Jésù Kristi, ó rí àánú gbàlagbà, ó rí àánú gbà. A ó rántí pé nígbà tí Sódómù àti Gòmórà, tí Olúwa fẹ́ pa Sódómù àti Gòmórà run, tí Ábúráhámù gbọ́ nípa rẹ̀, Ábúráhámù gbàdúrà, ó sì pẹ̀ fún Lọ́ọ̀tì. Olúwa sì ṣàánú fún Lọ́ọ̀tì, ó yọ kúrò nínú iná ọ̀run Sódómù àti Gòmórà. Nínú Jẹ́nẹ́sísì orí 19, ẹsẹ̀ 16 àti 17 nìyẹn, ó ní Olúwa ṣàánú fún, ó sì fà á jáde. Ohun tọ́lọ́run ṣe nísinsìnyí nìyí, ó ń fà wá jáde kúrò nínú ẹ̀ṣẹ̀, ó ń gbà wá kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ó ń gbà wá kúrò lọ́wọ́ àìṣedéédé, ó ń gbà wá kúrò lọ́wọ́ ibi. Ẹnikẹ́ni tó bá tọ̀ wá nísinsìnyí yóò gbà là kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ó ti ṣèlérí pé ẹnikẹ́ni tó bá tọ̀ òun wá, òun kì yóò tánù bó ti wulẹ̀ kó bàjẹ́ tó.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló fẹ́ wá sọ́dọ̀ Ọlọ́run tí èṣù ń dá ẹ lọ́nà, tẹ̀sùn sọ fún ẹ pé má lọ o, má lọ lákòókò yìí, tẹ̀síwájú láti ṣe bí díẹ̀ sí i, gbádùn ẹ̀ṣẹ̀ díẹ̀ sí i, gbádùn ayé díẹ̀ sí i. Ẹ̀mí Ọlọ́run wá ń sọ fún ẹ pé lọ lákòókò yìí, fọkàn rẹ fún mi lákòókò yìí, ọmọ, fọkàn rẹ fún mi. Ṣùgbọ́n ẹ̀mí èso mọ̀ sọ fún ẹ pé gbẹgbádùn díẹ̀ sí i. Ó mọ̀ pé tó bá jẹ́ gbádùn bẹ́ẹ̀ tó bá fi kú, kò lè rí àánú gbà mọ́. Àkókò tó lọ́n fẹ́ ṣàánú fún ẹ nìyí, àkókò tó ń gbọ́ ìrere yìí, àkókò tó ń gbọ́rọ̀ Ọlọ́run yìí, Ọlọ́run fẹ́ ṣàánú fún ẹ. Nínú ìrere ti Jòhánù orí 6 ẹsẹ̀ 37, ó sọ fún wa yìí pé ó ní ohun gbogbo tí Bàbá fi fún mi yóò tọ̀ mí wá, ẹnikẹ́ni tí ó bá sì tọ̀ mí wá, èmi kì yóò tánù bó tilẹ̀ kó bàjẹ́ tó. Jésù ń retí rẹ, ó fẹ́ gbà ọ́ là pẹ̀lú gbogbo ìwà ẹ̀ṣẹ̀, pẹ̀lú gbogbo ìdálẹ́bi ẹ̀ṣẹ̀, pẹ̀lú gbogbo ìwà ìkà. Ó fẹ́ gbà ẹ́ là. Kí ló dẹ̀ fà á? Ó ti kú ní Calvary, ó ti jìyà ní Calvary, ó ta ẹ̀jẹ̀ sílẹ̀. Nígbà tí a wo ìyà tí Jésù ṣe fún wa ní Calvary, ó pọ̀ lọ́pọ̀lọpọ̀ lọ́lọ́ fi ń ṣàánú fún wa tó fi ń dáríjì wá. Ọlọ́run tó di ènìyàn, ó wá kú fún wa ní Calvary. Àwa kàn mọ́gi àgbélébùú láti wákàtí 3 ọjọ́ gbà tó di wákàtí 9 ọjọ́, ó wá ké pé Eli, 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 lama sabakitani, Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tó fi kọ̀ mí sílẹ̀? Àkókò yẹn, gbogbo ẹ̀ṣẹ̀ àgbáyé, gbogbo ẹ̀ṣẹ̀ ìran ti ènìyàn tí ó wà láyé, Bàbá kò lé Jésù lórí, gẹ́gẹ́ bí Àìsáyà 53 ẹsẹ̀ 6 pé Ọlọ́run ti mú gbogbo àìṣedéédé wa gbogbo palẹ̀ lára rẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ àti tèmi la kó lé Jésù lórí. Àkókò yẹn ni Bàbá pa ojú rẹ̀ mọ́ kúrò lára rẹ̀. Ó ní, Bàbá, èso tó gbójú kúrò lára mi. Àkókò yẹn ló rú ẹ̀ṣẹ̀ àgbáyé lọ. Jòhánù dáhùn wípé, wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run ẹni tó kó ẹ̀ṣẹ̀ aráyé lọ. Ntọ́fà tó fi ń ṣàánú nìyí. Ẹnikẹ́ni tó bá wá wá sọ́dọ̀ rẹ̀, ó lóhun gbogbo tí Bàbá fi fún mi yóò tọ̀ mí wá. Ẹni tí ó bá sì tọ̀ mí wá, èmi kì yóò tánù bó tilẹ̀ kó rí. Tìtorí rẹ, tìtorí mi ni Jésù jìyà ní Calvary, kó má bàa ṣègbé, kí má bàa ṣègbé. Ó fẹ́ kó o wá, ó ní ẹ wá sọ́dọ̀ mi. Gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tá a ti di ẹrù elé lórí, ẹrù wúwo yẹn lórí ọkàn rẹ, ẹrù ìdálẹ́bi ẹ̀ṣẹ̀, ẹrù ìbànújẹ́ ẹ̀ṣẹ̀, ẹrù ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ tó wà lọ́kàn rẹ, ẹrù ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ tó wà lọ́kàn rẹ, máa gbé bọ̀ lọ́dọ̀ Jésù. Yóò gbé ẹrù yẹn fúyẹ́ lórí rẹ. Ẹrù àìnídánilójú pé tó o bá kú lónìí, ó lọ síjọba Ọlọ́run, máa gbé bọ̀. Ẹrù ìbẹ̀rù tó wà lọ́kàn rẹ, ó mọ̀ pé ìbẹ̀rù ikú tó di ẹlẹ́ṣẹ̀ mú ṣinṣin, ẹlẹ́ṣẹ̀ mọ̀ pé tó ń bá kú, òun ò lè rí Ọlọ́run. Máa bọ̀. Jésù wípé máa bọ̀ lọ́dọ̀ mi. Gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tá a di ẹrù lélẹ̀ lórí, ẹrù ìbànújẹ́, ẹrù àìsàn, ẹrù ìdálẹ́bi, ẹrù gbèsè, ẹrù gbèsè, ẹrù ìdààmú, ẹrù àròdùn àròdùn tí mẹ́kùn àìsàn ò dá wá, ẹrù tá a dìde lórí látọ̀dọ̀ Sátánì wá. Ẹlòmíràn ó di ẹrù àgbèrè lé lórí, ẹlòmíràn ó di ẹrù igbó mímu lé lórí, ó kò fẹ́ mú ṣùgbọ́n mú. Ẹlòmíràn ó di ẹrù oríṣiríṣi ìwà ìbàjẹ́, ó dìlé ẹlòmíràn lórí ọkàn rẹ̀. Bí ò bá tí ì ṣe, ọkàn rẹ̀ ò ní balẹ̀, kò mọ bó ṣe fẹ́ bọ́, kò mọ bó ṣe fẹ́ ṣe. Ṣùgbọ́n ọ̀nà àbáyọ là ń sọ nísinsìnyí. Gbé wá sọ́dọ̀ Kristi, máa bọ̀ lọ́dọ̀ Kristi. Aláàánú ni, yóò ṣàánú. Ó ṣèlérí láti ṣàánú fẹ́nikẹ́ni tó bá tọ̀ ọ́ wá. Ìlérí Ọlọ́run láti ṣàánú, yóò ṣàánú. Àkọsílẹ̀ nínú ìwé mímọ́, ó sọ fún wa pé gbogbo ìgbà tán bá wá sọ́dọ̀ Jésù, Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi, ó ṣàánú fún wọn. Ìwọ náà béèrè àánú lóòrọ̀ yìí, béèrè àánú lọ́jọ́ ìní, ìwọ náà ó sì rí àánú gbà.
Bó bá béèrè àánú, ó rí àánú gbà. Ní ìparí, Olúwa ṣetán láti ṣàánú. Olúwa ti múra tán láti ṣàánú nígbàkúgbà tẹnikẹ́ni bá wá sọ́dọ̀ rẹ̀ pẹ̀lú ìrẹ̀lẹ̀. Ó ṣetán láti ṣàánú, kì í ṣe pẹ̀lú ìgbéraga. Olúwa máa ń ṣàánú fáwọn onírẹ̀lẹ̀ ọkàn. Ó máa ń ṣàánú fáwọn onírẹ̀lẹ̀ ọkàn. Nínú ìhìnrere ti Lúùkù orí 18, gbà táwọn méjì lọ sí tẹ́ḿpìlì láti gbàdúrà, ọ̀kan jẹ́ agbowó òde, ọ̀kan jẹ́ Farisí. Èyí Farisí ń gbàdúrà nínú ara rẹ̀ pé, "Olúwa, mo dúpẹ́, mo jólódodo, mo máa ń gbààwẹ̀ lẹ́ẹ̀mejì lọ́sẹ̀, mo máa ń san ìdá mẹ́wàá, mo máa ń ṣiṣẹ́ rere, mo máa ń ṣọmọ ìwà ọmọlúàbí." Gbogbo wọ̀nyí ló ń sọ níwájú Olúwa. Ṣùgbọ́n èkejì dáhùn wípé, agbowó òde, kò tilẹ̀ jẹ́ gbójú rẹ̀ sókè. Ó wá gbójú, ó ní, "Olúwa, ṣàánú fún mi, èmi ẹlẹ́ṣẹ̀." Ní ẹsẹ̀ 13, ṣùgbọ́n agbowó òde ó dúró lókèèrè, kò tiẹ̀ jẹ́ gbé ojú rẹ̀ sókè ọ̀run, ṣùgbọ́n ó lu ara lókè àyà, ó sì wí pé, "Ọlọ́run, ṣàánú fún mi, èmi ẹlẹ́ṣẹ̀." Ọlọ́run ṣetán àti ṣàánú fún wọn náà. Ọlọ́run ṣetán àti ṣàánú fẹ́nikẹ́ni tó bá béèrè. Ẹni tó bá béèrè ń rí gbà. Béèrè àánú. Má jẹ́ kí ẹ̀ṣẹ̀ ó rán ọ lọ síbi tó ò fẹ́. Má jẹ́ kí èṣù ó mú ọ lọ síbi tó ò fẹ́ lọ. Àánú Ọlọ́run ti wà nílẹ̀ fẹ́nikẹ́ni tó bá fẹ́. Ẹnikẹ́ni tó bá fẹ́ àánú Ọlọ́run, àánú Ọlọ́run ti wà nílẹ̀ láti gbàlà. Kì í ṣe láti gbàlà nìkan, láti wòsàn, láti dáńdè, láti tú sílẹ̀, láti pèsè, láti dáàbòbò. Àánú Ọlọ́run ó já gbogbo àgbáyé, gbogbo àgbáyé wa. Àánú Ọlọ́run ó kárí gbogbo àgbáyé wa. Ní ẹsẹ̀ 14, mo wí fún yín, ọkùnrin agbowó òde yìí ó sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ̀ ní ìdáláre ju èkejì lọ, nítorí ẹnikẹ́ni tó bá gbéra rẹ̀ ga, òun náà la ó rẹ̀ sílẹ̀. Ẹni tó bá sì rẹ̀ ara rẹ̀ sílẹ̀, òun la ó gbé ga. Béèrè àánú lọ́wọ́ Ọlọ́run. Irú àánú wo la fẹ́ kó o béèrè lọ́lọ́run fẹ́ kó o béèrè lọ́wọ́ òun? Ó jẹ́ aláàánú, ó jẹ́ aláàánú. Irú àánú wo lọ́lọ́run fẹ́ kó o béèrè? Nígbà tá a ṣe àkójọpọ̀ àwo májẹ̀mú tuntun, Matthew, Mark, Luke àti Johannu, ìwé ìrere mẹ́rẹ̀ẹ̀rin yìí, kò síbì kan tí àwọn èèyàn wá sọ́dọ̀ Jésù tán béèrè àánú tí ò ṣàánú fún wọn. Ẹ̀jẹ̀ àbò láti Matthew orí 14, Matthew orí 14 ẹsẹ̀ 14. Ẹ̀jẹ̀ àgbọ̀n tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Matthew orí 14 ẹsẹ̀ 14. Àánú Ọlọ́run ó kan gbogbo àgbọn ayé wa. Matthew orí 14 ẹsẹ̀ 14, ó kà báyìí pé Jésù sì jáde lọ, ó rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, inú rẹ̀ sì yọ sí wọn, àánú ṣe é, ó sì ṣe dá ìdá àrùn ara wọn. Àánú ló fi ń wò wá sàn. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó gbá ìsàn wá sọ́dọ̀ rẹ̀, ó wò wọ́n sàn. Gbèrè àánú. Má jẹ́ ká ìsàn ó ké ọjọ́ rẹ kúrú. Má jẹ́ kí èso ó ké ọjọ́ rẹ kúrú. Olúwa, ṣàánú fún mi, wò mí sàn. Yẹn kì í ṣe tó le. Jẹ́ kí ọkàn rẹ kó rọ̀ mọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí. Olúwa ṣetán àti ṣàánú. Wọ́n bèèrè, wọ́n sì ó di ṣàánú gbogbo wọn pátá. Wọ́n rí àánú gbà. Jésù sì jáde lọ, ó rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, inú rẹ̀ sì yọ sí wọn. Àánú nìyẹn o. Ó sì ṣe dídá ara wọn gbogbo wọn pátá. Ó túmọ̀ sí pé gbogbo ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ yìí, tó bá béèrè àánú lọ́dọ̀ Olúwa láàárọ̀ yìí, lọ́jọ́ ìní, ó rí àánú gbà. Gbàgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, òtítọ́ ni ọ̀rọ̀ yìí, ó sì yẹ fún ìtẹ́wọ́gbà pé Jésù Kristi wá sí ayé láti gba ẹlẹ́ṣẹ̀ là, nínú ẹni tí èmi jẹ́ pàtàkì. Ẹ jẹ́ á wo Máàkù orí 9, ìrètí Máàkù orí 9. Ẹ jẹ́ á wo Máàkù, ìrètí Máàkù orí 9. Ọmọ yìí ó jẹ́ ọmọ tó ní wárápá láti gbà èwe rẹ̀. Wọ́n ti gbé lọ káàkiri, kò sọ́nà àbáyọ.
Ó wá wá sọ́dọ̀ Kristi, bàbá ẹ̀ wá mú wá sọ́dọ̀ Kristi. Ẹ jẹ́ á wò láti ẹsẹ̀ 21. Jésù sì bi bàbá rẹ̀ léèrè wípé ó ti pẹ́ tó tí èyí ti dé sí i? Ó sì wípé láti kékeré ni. Ìwọ tí àìsàn wà nú ayé rẹ láti kékeré, àánú Olúwa ló nílò, yóò ṣàánú fún ẹ. Ìwọ tí àìsàn ti wà nú ayé rẹ tó jogún àìsàn látọ̀dọ̀ bàbá, látọ̀dọ̀ ìyá, bóyá o jogún àìsàn kan látọ̀dọ̀ wọn wá, bóyá a bí ọ sínú àìsàn kan, bóyá a bí àìsàn kan mọ́ ẹ, Olúwa ṣetán àti ṣàánú fún ẹ. Ní ẹsẹ̀ 22, Máàkù orí 9 ẹsẹ̀ 22, nígbàkúgbà ní máa gbé sọ sínú iná àti sínú omi. Iṣẹ́ tí wárápá máa ń ṣe nìyẹn, láti parun. Ṣùgbọ́n bí o bá lè ṣe ohunkóhun, ṣàánú fún wa. Wọ́n béèrè àánú. Ẹni ó bá béèrè la máa ń ṣàánú fún, ẹni ó bá béèrè ló máa ń rí gbà. Béèrè àánú lọ́wọ́ Olúwa. A ti rí àánú rẹ̀ tó wòsàn, a rí àánú rẹ̀ níbi tó dá ọmọ yìí nídè kúrò nínú wárápá. Lójú kan náà, bàbá ọmọ náà sì kígbe ní òun rárá yìí pé, ó sì fi omijé pé, Olúwa, mo gbàgbọ́, ran ìgbàgbọ́ mi lọ́wọ́. Olúwa sì wo ọmọ rẹ̀ sàn, ó sì tú sílẹ̀, ó rí àánú gbà. Ìmúláradá ńkọ́? Wo Lúùkù orí 13, ìrètí Lúùkù orí 13. Jẹ́ ká wò ó, ó tún dá ẹnìkan nídè níbí. Obìnrin yìí, ó jẹ́ ẹni tó ti tẹ̀ tán fún ọdún 18. Èṣù ti tẹ̀ ẹ́, kò lè gbára rẹ̀ sókè. Ẹsẹ̀ 11, Lúùkù orí 13 ẹsẹ̀ 11, sì kíyèsí, obìnrin kan wà níbẹ̀ tí ó ní ẹ̀mí àìlera láti ọdún 18 wá, ẹni tí ó tẹ̀ tán, tí kò lè gbé ara rẹ̀ sókè bí ó ti wù kí ó ṣe. Nígbà tí Jésù rí i, ó pè é sí ọ̀dọ̀, ó sì wí fún un pé, obìnrin yìí, a tú ẹ sílẹ̀ lọ́wọ́ àìlera rẹ. Aláàánú ni Jésù yìí, kò tí ì yí padà. Hébérù orí 13 ẹsẹ̀ 8 sọ fún wa wípé Jésù Kristi ọ̀kan ní ilé àná, ọ̀kan ní ilé òní, ọ̀kan ní títí ayérayé, kò tí ì yí padà, kò sì lè yí padà. Wá sọ́dọ̀ rẹ̀, wọn náà béèrè àánú, yóò ṣàánú fún ẹ. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, nínú ìwé Jòhánù orí 5, ìrètí Jòhánù orí 5, ọkùnrin yìí ó ti wà lẹ́gbẹ̀ẹ́ omi fún ọdún 36, 38 years, 38. Gbà tí Jésù rí ní ìdùbúlẹ̀, ó mọ̀ pé pẹ́ tó ti wà níbẹ̀. Ní ẹsẹ̀ 6, bí Jésù rí ní ìdùbúlẹ̀, ó sì ti mọ̀ pé ó pẹ́ tó ti wà níbẹ̀, ó wí fún un pé, ìwọ ń fẹ́ ká mú ọ lára dá bí? Abirùn náà dá lóhùn wípé, ó gbẹ́ni, èmi kò lè ẹni tí bá gbé mi sínú omi, adágún omi. Nígbà tí wọ́n bá ń ru omi náà, bí èmi bá ti ń bọ̀, ẹlòmíì á sọ̀kalẹ̀ sínú rẹ̀ ṣáájú mi. Jésù wí fún un pé, dìde, gbé àkéte rẹ kí o sì máa rìn. Lọ́gán a sì mú ọkùnrin náà lára dá, ó sì gbé àkéte rẹ̀, ó rìn. Ọjọ́ náà sì jẹ́ ọjọ́ ìsinmi. Aláàánú ni Jésù, ó ń gbàlà, ó ń wòsàn títí dàkókò yìí, kò tí ì yí padà. Àwọn kan náà wípé àwọn iṣẹ́ àwọn àpẹ́sẹ́lì, gbogbo iṣẹ́ tó ń ṣe gbà yẹn kò mà ṣe mọ́ báyìí. Rárá, bẹ́ẹ̀ kọ́. Ó ń ṣiṣẹ́ yẹn títí dàkókò yìí. Ó ń gbàlà, ó ń wòsàn, ó ń pèsè títí àkókò yìí. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, tó bá wo Mátí orí 14 ẹsẹ̀ 15 sí 20 rẹ̀, bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣe pọ̀ tó, ẹ̀jẹ̀ agbọ́n tó ṣẹlẹ̀. Ó pèsè fún wọn, àánú ni. Ó ní àánú àwọn èèyàn ń ṣe mí, ẹ má ràn wọn lọ lébi. Olúwa yóò ṣàánú fún ẹ. Àkókò sọ́wọ́ náà tá a wà yìí, Olúwa yóò pèsè fún àìní rẹ̀. Ìwé Mátí orí 14 ẹsẹ̀ 15 sí 20 rẹ̀, ó kà bá wípé, nígbà tí ó sì di àṣálẹ́, ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ wá wípé, ibi ìjùlé èyí, ọjọ́ sì kọjá tán, rán ìjọ ènìyàn lọ kí wọ́n kí ó lè lọ ilé ìletò lọ ra oúnjẹ fún ara wọn. Jésù wí fún wọn pé wọn kò ní lọ, ẹ fún wọn lóúnjẹ. Àwọn dà wípé kọmọ sí oúnjẹ tó pọ̀ ń bì.
Wọ́n sì fún un pé àwa kò ní ju ìṣù àkàrà márùn-ún àti ẹja méjì níhìn yìí. Ó wí pé ẹ mú wá. Ó dẹ̀ gbàdúrà sí, ó sọ di púpọ̀. Gbogbo wọn dẹ̀ jẹ, wọ́n sì yó. Ó tún kù agbọ̀n 12. Ní ẹsẹ̀ 20, gbogbo wọn sì jẹ, wọ́n sì yó. Ó sì kó àjẹkù tí ó kù jọ, agbọ̀n 12 kún. Jésù yóò tí ì yí padà. Yóò pèsè fún gbogbo àìní rẹ, yóò bá gbogbo àìní rẹ pàdé nínú àánú rẹ nìyẹn. Nínú àánú ló fi ń ṣe gbogbo ohun tó ń ṣe. Àánú rẹ̀ ó wò wá sàn, àánú rẹ̀ ó ń dá wa ń dè, àánú rẹ̀ ó mú wa lára dá, àánú rẹ̀ ó pèsè fún gbogbo àìní, àánú rẹ̀ ó pèsè fún gbogbo nǹkan tá a nílò rẹ̀. Ìsọdọ̀tun ńkọ́? Èyí tó ga jùlọ ní àánú ìgbàlà. Nínú ìwé Òwe orí 28, ìwé Òwe orí 28, mo ka ẹsẹ̀ 13. Bọ́lá ń ṣe ṣàánú fẹ́ ní ìgbàlà nìyí o. So fẹ́ ìgbàlà, so fẹ́ dáǹdè, so fẹ́ rí àánú Ọlọ́run gbà, o fẹ́ kọ́lọ́n kó ṣàánú fún ẹ. Ìwé Òwe orí 28 ẹsẹ̀ 13. Ẹni tí ó bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. N tó ń sọ níbẹ̀ yẹn pé wàá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ. Ẹ̀ṣẹ̀ tó wà lọ́kàn rẹ, jẹ́wọ́ rẹ̀ f'Olúwa. Ẹ̀ṣẹ̀ tó ń da ọkàn rẹ láàmú, jẹ́wọ́ rẹ̀. Ẹ̀ṣẹ̀ tó Èṣù fi ń pa ẹ́ lójú, jẹ́wọ́ rẹ̀. Ẹ̀ṣẹ̀ tó ń dá ní kọ̀kọ̀, jẹ́wọ́ rẹ̀. Èyí tó ń dá ní gbangba, jẹ́wọ́ rẹ̀. Tó túmọ̀ sí nìyẹn. Ó mọ ẹ̀ṣẹ̀ tó wà lọ́kàn rẹ, jẹ́wọ́ rẹ̀. Irú ẹ̀ṣẹ̀ yòówù tó wà lọ́kàn rẹ, wàá sọ jáde. Ọlọ́run ti mà kó tó sọ jáde. Ohun tó fẹ́ kó o ṣe ni pé kó o jó lóòótọ́ sí ara rẹ. Ẹni tó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ tó sì kọ̀ ọ́ sílẹ̀ yóò rí àánú gbà. Bóun la ṣe ń jẹ́wọ́ tá a sì ń kọ̀ ọ́ sílẹ̀? Bó o ṣe jẹ́wọ́ náà ni pé Olúwa, ẹ̀ṣẹ̀ èké ṣíṣe ó wà níbí, àìlèdáríjì èèyàn ó wà níbí, ẹ̀ṣẹ̀ ìbínú ó wà ní ọkàn mi, ẹ̀ṣẹ̀ àgbèrè, panṣágà, olè jíjà, ojúkòkòrò, ìtànjẹ, wọ̀bìà ó wà nínú ọkàn mi. Ṣàánú fún mi, Olúwa. Bó o la ṣe ń kọ̀ ọ́ sílẹ̀, bó o ṣe fẹnu rẹ sọ yẹn, ó wà tún sọ níwájú Olúwa pé látòní lọ mo kọ̀ ọ́ sílẹ̀, mi ò ní padà síbẹ̀ mọ́, ṣàánú fún mi, Olúwa. Mo gba Jésù lólúwa àtìgbàlà mi lónìí yìí. Ó ti jẹ́wọ́, ó kọ̀ sílẹ̀ nìyẹn, ó wà á rí àánú gbà. Ó rí àánú gbà tó ní pé bọ́lọ̀ ń ṣe ń ṣe nìyẹn. Gbà tó bá jẹ́wọ́ tó sì kọ̀ sílẹ̀, wà á rí àánú gbà. Nínú ìwé Títù orí 3 ẹsẹ̀ 3 rẹ̀, ìwé Títù orí 3 ẹsẹ̀ 3 rẹ̀, ó kà báyìí wípé nítorí àwa pẹ̀lú ti jẹ́ wèrè nígbà kan rí, asáko, aláìgbọràn, nínú ẹni tí ń sun onírúurú ìfẹ́kúfẹ̀ẹ́ àti adùn ayé, a wà nínú ìlara, aránkàn, ìlara, ajẹ́ni ìríra, à ń kórìíra ọmọnìkejì wa. Ṣùgbọ́n nígbà tí ìsinmi Ọlọ́run olùgbàlà wa àti ìfẹ́ rẹ̀ sí ènìyàn farahàn, wọ́n gbọ́ nínú ìwàásù pé tó àkókò tí Olúwa fẹ́ ṣàánú fún ẹni yìí. Gbọ́n nígbà tí ìsinmi Olúwa olùgbàlà wa àti ìfẹ́ rẹ̀ sí ènìyàn farahàn, kì í ṣe nípa iṣẹ́ tí àwa ṣe nínú òdodo, ṣùgbọ́n bí àánú rẹ̀ ló gbà wá là nípa ìwẹ̀nù àtúnbí àti sọdi tuntun ẹ̀mí mímọ́ tí ó dà sí wa lórí lọ́pọ̀lọpọ̀ nípasẹ̀ Jésù Kristi olùgbàlà wa. Bá a ṣe ń gbà àánú Ọlọ́run nìyí. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ kó o sì kọ̀ ọ́ sílẹ̀. Gba Jésù lólúwa àgbàlá rẹ tó nípasẹ̀ rẹ̀ láti rí àánú gbà, nípasẹ̀ Kristi láti rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà. Òun ló tàjẹ̀ sí wa ní Káfárì, òun ló tàjẹ̀ sílẹ̀ fún wa ní Káfárì tó ń dáríjì wa. Ó ní èyí ni ẹ̀jẹ̀ májẹ̀mú mi tuntun tí a ta sílẹ̀ fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ìwọ náà wà níbẹ̀, mo wà níbẹ̀. Mú yọra rẹ sílẹ̀, wá gba ìdáríjì ẹ̀ṣẹ̀, wá gba ìdáláre, wá gba ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Jésù. Ó ń pè ẹ́ lónìí yìí pé òun fẹ́ ṣàánú fún ẹ, òun fẹ́ ràn ẹ́ lọ́wọ́. Ó ní òní lọ́jọ́ ìgbàlà, èmi ó ràn ẹ́ lọ́wọ́. Ó fẹ́ ṣàánú, ó fẹ́ ràn ẹ́ lọ́wọ́. Wá sọ́dọ̀ Olúwa lẹ́ni yìí. Kó tó di pé a gbàdúrà, Èkejì Kọ́ríńtì orí 6 ẹsẹ̀ 2, nítorí ó wí pé èmi ti gbọ́n rẹ ní àkókò ìtẹ́wọ́gbà. Olúwa fẹ́ gbọ́n rẹ pé o sọ̀rọ̀ jáde.
Wọ́n fẹ́ kó o gbàdúrà, yóò gbóhùn rẹ lónìí yìí. Àtìlẹ́ ọjọ́ ìgbàlà mi ti ràn ọ́ lọ́wọ́. Kíyèsí, nísinsìnyí ni àkókò ìtẹ́wọ́gbà. Kíyèsí, nísinsìnyí ọjọ́ ìgbàlà. Kíyèsí, nísinsìnyí ọjọ́ ìdáǹdè. Kíyèsí, nísinsìnyí ọjọ́ ìràpadà, ọjọ́ ìwòsàn, ọjọ́ ìràpadà, ọjọ́ ìgbàlà, ọjọ́ ìpèsè. Kókó tó bá fẹ́, ó gbàdúrà nìyí. Ẹnikẹ́ni tó bá béèrè, ó ń rí gbà. Béèrè nísinsìnyí, ó sì rí gbà. Tẹ́rì rẹ̀ bá níbi tó bá wà, gbọ́wọ́ ló kan àyà rẹ̀, wàá rí gbà. Ìwọ béèrè. Àwọn tó bá béèrè, kò sẹ́ni tó béèrè tí ò rí gbà. Aláàánú lọ́lọ́run yìí. Olórin kan náà wípé àánú rẹ̀ ló yí ayé ká. Kí ló yí ayé ká? Omi òkun ló yí ayé ká. Béèrè, àánú Ọlọ́run pọ̀. Yóò ṣàánú fún ẹ, yóò dáríjì ọ́, yóò dá ọ nídè, yóò wò ẹ́ sàn, yóò pèsè gbogbo àìní rẹ, yóò gbà ẹ́ là kúrò lọ́wọ́ ipò ipá ẹ̀ṣẹ̀, ìdè ẹ̀ṣẹ̀, ìdíbàjẹ́ ẹ̀ṣẹ̀, ìdè tó wà nú ẹ̀ṣẹ̀, ìdálẹ́bi tó wà nú ẹ̀ṣẹ̀, yóò gbà ẹ́. Gbàdúrà, gbàdúrà, béèrè pé ó bàbá, lórúkọ Jésù, ṣàánú fún mi. Kò jù bẹ́ẹ̀ lọ. Bàbá, lórúkọ Jésù, ṣàánú fún mi. Àdúrà nìyẹn. Bàbá, lórúkọ Jésù, ṣàánú fún mi. Ah, ó lórí àgbélébù, ó ní Jésù wá déjọba rẹ, rántí mi. Ó dẹ̀ ní lónìí náà ló pàdé mi paradíṣe. Olúwa kò fẹ́ kẹ́nikẹ́ni ó ṣègbè. Béèrè àánú pẹ̀lú ìgboyà, sọ pé Olúwa, lórúkọ bàbá, lórúkọ Jésù, ṣàánú fún mi, ṣàánú fún mi. Béèrè àánú, ó sì rí àánú gbà. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Gbọ́wọ́ ló kan àyà rẹ, jẹ́ ká gbàdúrà o. Ọlọ́run ayérayé, ẹlẹ́nikẹ́ni tó bá wá sóde òní tánù. Gbogbo àwọn tó béèrè àánú lónìí yìí, ẹ ṣàánú fún wọn lórúkọ Jésù. Àánú ìgbàlà, àánú ìdáríjì ẹ̀ṣẹ̀, àánú ìdáláre, àánú ìdáǹdè kúrò lọ́wọ́ ìdálóró Sátánì, àánú ìwòsàn pátápátá, àánú ìmúláradá, àánú ìpèsè gbogbo àìní. Olúwa, mo gbàdúrà, ẹ bá àìní wọn pàdé lórúkọ Jésù. Gbogbo àtàìsàn dà láàmú, gbogbo àtẹ̀sùn pọ́n lójú, ẹ tú wọn sílẹ̀ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ṣe ṣàánú fún obìnrin yẹn, bẹ́ẹ̀ ṣe fàánú fún ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ omi fún ọdún 38, Olúwa, láàrin ẹyẹ ọ̀sọ́kà, ó sì dìde, ó sì gbé àkéte rẹ̀. Olúwa, mo gbàdúrà, gbogbo àtẹ̀sùn pọ́n lójú tó ń dà ọ́ láàmú, ẹ tú wọn sílẹ̀ lórúkọ Jésù. Ẹ ṣàánú fún wọn, ẹ dáríjì wọn, kẹ́ ẹ sì dá wọn láre. Adúpẹ́pẹ́ ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà sí. Àmín, àmín,